الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها إياه. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق والحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Akí Ọlọ́run Ọba fi ìfánẹ́bí wa Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run Ọba kó má ṣàgbà kíkí wa, kí Ọlọ́run Ọba kó má ṣàgbà yìn wa. Mo kí gbogbo wa ní ààyè ibi tí a bá wà pé a kú dédé àsìkò yìí. Ní àná, mo ṣe fídíò kan nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Ìkòyí nígbà tí ó dé àyè ibì kan. Ẹrú Ọlọ́run Ọba tí ó sọ nǹkan tí ojú òun rí ní Ìkòyí, ó sọ fún gbogbo ayé, ayé gbọ́. A dúpẹ́ fọ́lọ́run Ọba wípé akíkanjú lọ́lọ́run bá wa ṣe ẹrú Ọlọ́run Ọba náà tí ó ṣàlàyé bí nǹkan ti ṣe lọ ní agbègbè Ìkòyí àti bó ṣe jẹ́. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó jáde nínú fídíò yẹn lánàá tí mo fẹ́ try láti pé kí n gbìyànjú láti pé kí n correct àwọn kinní yẹn. Ṣé rí, àwọn bàbá wa ni wọ́n máa ń pa òwe pé tí èèyàn bá fẹ́ gbẹ́ kòtò ọ̀tá, kéèyàn ó gbẹ́ níwọ̀nba déédéé tí olúwa rẹ̀ náà bá kó síbẹ̀, kí olúwa rẹ̀ náà kó lè bá lè ríbi bọ́, kó lè bá jáde nínú rẹ̀. Ó ṣeni láàánú púpọ̀ jù, kò ṣe pé bóyá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí pé bóyá ó dùn mọ́ mi nínú, ṣùgbọ́n kò ní dáa bí ilẹ̀ bá ń pa olódodo tí ò bá máa mú òṣìkà lọ, bó bá pẹ́ títí tí orí yóò mọ súni ṣe. Tí Ọlọ́run bá ní kí nǹkan tó ṣẹlẹ̀ ní Ìkòyí yìí kó rí bó ti ṣe rí yẹn, tó fi di pé àwọn tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀ tí wọ́n wá ń lù wọ́n, tó bá já sí wípé ó bá lọ lásán bẹ́ẹ̀, kì í ṣe pé nǹkan tí yóò dára púpọ̀ ni. Ṣùgbọ́n àkíyèsí tí mo fẹ́ ṣe pẹ̀lú fídíò tí mo post lánàá òun ni wípé mo rí fídíò yìí online, wọ́n dẹ̀ ń ṣe àlàyé lórí wípé àwọn tí àwọn ará Ìkòyí tí wọ́n bà wọ́n ní nǹkan jẹ́ nìyí. Kódà ẹni tó ní canopy tí wọ́n fẹ́ lọ rèé ṣe ìnáwó jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ rẹ̀ ni wọ́n dá dúró, tó mú kíní canopy rẹ̀ tí wọ́n fà ya, tí wọ́n bẹ̀rẹ̀ sí máa fọ́ àga, tí wọ́n fọ́ gbogbo táyà, tí wọ́n sì tún fọ́ gbogbo iwájú gíláàsì mọ́tò àti nǹkan kan. Ohun tó jẹ́ ń ṣe àtẹ́wọ́gbà rẹ̀ ni pé ó ṣe déédéé ìgbà àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo ṣàtẹ́wọ́gbà rẹ̀, mo gbé sórí igbá. Mo wá rí wípé àwọn ẹni tí wọ́n pe òjò lòjò pa ni. Ẹni tí wọ́n fọ́ canopy rẹ̀, tí wọ́n já canopy rẹ̀, tán fọ́ àwọn àga rẹ̀, tán fọ́ iwájú mọ́tò dóò, mọ́tò ọ̀hún náà kì í ṣe pé mọ́tò tó gbó lọ títí, but mọ́tò tán fi ń jẹ, tán fi ń mu ni. Kò lẹ́tọ̀ọ́ láti pé ká pé kéèyàn kó báyàn ní dúkìá jẹ́. Ó ṣeni láàánú púpọ̀ jù wípé ẹni tí wọ́n ba mọ́tò rẹ̀ jẹ́, tí wọ́n sì fọ́ gbogbo àga rẹ̀, Ògbóǹtarìgì nínú àwọn tó ń tẹ̀lé Yunusa ni, tó jẹ́ pé kódà ó ti jáde ṣe TikTok lé mi lórí rí, tó bẹ̀rẹ̀ sí ṣẹ́ ìpè, tó bẹ̀rẹ̀ sí bú èébú, tí fi sọ pé tí mo bá mọ̀ pé mo bá lóògùn ni kí wọ́n á pa òun, táwọn ò bá rí mi mú, tó bá jẹ́ pé oògùn tí mò ń lò ni mo rò pé mò ń lò ni, oògùn mi ò lè pa òun, oògùn ò lè ṣe nǹkan kan. Mi ò ṣẹ́, mi ò rò ó, tó fi ń bú mi, tó fi ń wọ̀n mí lépè. Mo sì wá sọ fún pé Ọlọ́run ọba, ọba ẹ̀san, yóò bá mi dá lẹ́jọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni mo ṣe máa sọ fún gbogbo àwọn èèyàn tán bá láwọn bá ń bú mi. Mo tún wá fẹ́ fi kinní kan lélẹ̀ ní òní láti pé kí gbogbo wa ká lọ rèé mọ̀. Gẹ́gẹ́ bí tẹ́nìkan sọ lórí comment, ó ní àníyàn kábíyèsí dáa pẹ̀lú meeting tó pè fáwọn Mọ̀nsúrù tán wá jókòó tán ṣe meeting pẹ̀lú kábíyèsí, àmọ́ lọ́ba níkà lẹni tí ò fún ẹ̀ àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ yìí ó dojú sú mi ní bó ti ṣe lérò rẹ̀ tó fi pè bẹ́ẹ̀. Ìyà tó jẹ mí lórí ìrìn yìí, Ọlọ́run ọba yóò jẹ́ kó jẹ́ àrọ́mọdọ́mọ rẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe wí yẹn o, àrọ́mọdọ́mọdọ́mọ rẹ̀, Ọlọ́run ọba yóò jẹ́ kó jẹ́ pé ìyà tó jẹ mí lórí ìrìn àjò yìí, Ọlọ́run ọba yóò jẹ́ kó jẹ́ àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ rẹ̀. Kó má ṣe ìwọ tàbí any other person tó bá wà lórí online tó bá feel pé èmi lọ́ba níkà mi ò bá wà àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo ohun tí Ọlọ́run bá máa fi fi ẹ̀dá fi ṣe ẹ̀sín ní kọ́lọ́run ọba kó fi fi mí ṣẹ̀sín, tó bá jẹ́ pé mi ò bá wà àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́ àbí mo bá ń wá aburú fún ìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo bá ń wá dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́ ni, mò ń sì ń jìjàǹgbara fún àlàáfíà ìlú àti láti pé kí wọ́n ba ẹ̀sìn jẹ́, kí wọ́n sì mọ̀ ba ẹ̀sìn lórúkọ jẹ́, kí wọ́n sì tún ba àpèrè lórúkọ jẹ́. Tó bá jẹ́ pé lórí bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe tí mò ń sọ yìí o, àrọ́mọdọ́mọ tó sọrú ọ̀rọ̀ yẹn àtàwọn tí wọ́n bá tún sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mi, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ò ní lábọ̀ rẹ̀, torí yóò jẹ́ nǹkan ìbànújẹ́ ọkàn fún mi gidi gan láti pé kán sọ pé èmi yìí lọ́wọ́ sí ìfàsẹ́yìn ìlú Ògbómọ̀ṣọ́, tí mi ò bá tún lè sáré pé kí n wá ìdàgbàsókè fún Ògbómọ̀ṣọ́, tó bá jẹ́ pé màá tún wá máa wá ìfàsẹ́yìn fún ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run o, gbogbo tó yẹn bá fi máa fi jẹ gbogbo ẹni tó bá wá ìfàsẹ́yìn fún ìlú bàbá rẹ̀, tó bá máa fi jẹ níyà, kọ́lọ́run bá kọ́ mọ́sàì fi jẹ àti èmi àti àwọn tó tún àwọn ọ̀sọ̀ǹgbè mi tá a bá jọ wà nídìí wípé kí ìdàgbàsókè kó má bá ìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó ń sáré ìṣubú ìlú Ògbómọ̀ṣọ́, ìṣubú kábíyèsí, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí wọ́n ń gbà lọ́wọ́ wọn, tó ń sọ pé bóyá agbára ni, kò sí táwọn lè ṣe ní gbogbo ààyè, ní gbogbo ọ̀nà, kí Ọlọ́run bá kó bá mi ṣe ìyà fún àrọmọdọ́mọ wọn. Arákùnrin tí mo sọ fún yín pé wọ́n destroy gbogbo àga ẹ̀ tán ṣe kínní yẹn, ọ̀tá ìlú ni, ọ̀tá kábíyèsí ni, látara títẹ̀lé Yunusa tó ń tẹ̀lé Yunusa. Torí gbogbo ẹni tó bá ti lóun tẹ̀lé Yunusa tàbí lóun tẹ̀lé Alhaji Monsuru, ọ̀tá ìlú ni. Ẹni tó bá lóun tẹ̀lé Yunusa tó sì ń tẹ̀lé Alhaji Monsuru, ọ̀tá ìlú ni. Ẹ tún yẹ kí n tún tún sọ, ẹni tó bá lóun tẹ̀lé Yunusa tó bá ń tẹ̀lé Alhaji Monsuru, ọ̀tá ìlú ni. Alhaji Monsuru yìí ṣe ọ̀rẹ́ ìlú. Alhaji Monsuru bá jẹ́ ọ̀rẹ́ ìlú ni, wọn ò ní máa fìyà jẹ àwọn ọmọ ìlú látàrí ọmọ àtọ̀húnrìnwá, látàrí pé kán tó máa wá ìṣubú fún ìlú. Mo sọ ọ̀rọ̀ kan briefly lánàá nínú fídíò tí mo ṣe. Mo fẹ́ yànnàná rẹ̀ fún gbogbo ayé kan tó gbọ́ láti pé kí n tó sọ bẹ́ẹ̀ fún bàbá wa Orúmọgẹ̀gẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, kọ́lọ́run bá kí ó bá wa lọ́rọ̀ ẹ̀mí yín. Ẹ jẹ́ kí a gbìyànjú láti pé kí a ṣọ́ ara ṣe lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà gẹ́gẹ́ bí ìmọ̀ràn ọmọdé ti tèmi sọ́dọ̀ tiyín. Gbogbo ẹni tó bá tún lòun fẹ́ wá ọ̀rọ̀ ìjókòó kankan mọ́ lórí ọ̀rọ̀ tó wà nílùú Ògbómọ̀ṣọ́ yìí, àbòsí ni. Kí kálukú jókòó, kó ṣàgbéjẹ́ mọ́wọ́, kó kálukú jókòó sílé rẹ̀, torí kò sẹ́nì kankan tí ò mọ ibi tọ́rọ̀ ń lọ, kò sẹ́nì kankan tí ò mọ ibi tọ́rọ̀ gbé ti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé wọ́n bá ń wó òdodo ọ̀rọ̀ fún ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n bá ń wá ìdàgbàsókè fún ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá, ẹ má jẹ́ kẹ́nì kankan máa pẹ̀lú meeting tán pè pẹ̀lú yín níjọ́ Sunday tó kọjá yìí. Ẹ dákun, ẹ foríjì mi. A dúpẹ́ lílà àti tẹ̀mí tọ́lọ́ ní kí ẹ̀mí kẹ́ẹ̀lá já pẹ̀lú bẹ́ẹ̀ ti ṣe ṣe. A dúpẹ́ fọ́lọ́run pé A rí àwọn fídíò kan tó ń sọ pé àwọn kan attack Ṣọ̀ún, wọ́n lé Ṣọ̀ún padà ní Ìkòyí. Àtúbọ̀tán irú àwọn tó sọrú nǹkan báwọn ò ní dáa, bó tilẹ̀ jẹ́ pé gbogbo wọn iṣẹ́ owó òun ni wọ́n ṣe. Mo sì ń bọ̀wọ̀ Ọlọ́run Ọba ni wọ́n ní kò yá lógún ọdún. Ìyẹn 20 ọdún, a máa jóni lọ́wọ́, a máa túni jú lọ́wọ́, tí ó sì máa jóni lọ́wọ́ fẹlifẹli. Ló bí ọ̀rọ̀ tó kan Adéṣeun, torí a gbọ́ pé Adéṣeun ṣèlérí nínú ọ̀rọ̀ tó lọ rí sọ láàfin wípé ká kìlọ̀ fún kábíyèsí nígbà tí kábíyèsí ò sí nílé, wípé à ń bá wọn sọ wọ́n láwọn ò gbọ́. Nígbà tí Ṣọ̀ún ìjẹta tó wà níbi àbí ìjẹrin, if I'm not mistaken, bàbá Ọládùnní, then bàbá wa Ìtàbíyì, then okay, ó ti di tìjẹrin nígbà tí wọ́n wà lórí ipò ìrìn Láyọ̀dé Ọlájídé, pé àwọn tó lọ rí attack wọn, kódà àwọn kan tó lọ rí jà, ilé àwọn ni wọ́n kó sí tó fi wá kó. Á wo ibi tí fíìmù yẹn fẹ́ parí sí. Ìyẹn ni ẹ fọkàn sí tí ẹ̀yin fi wá ń lọ sí ààfin láti lọ rí mọ́ halẹ̀ wípé irú tó ṣẹlẹ̀ sí ọba tọ̀hún tí a ò bá fẹ́ kó ṣẹlẹ̀ sọ́ba eléyìí, kí wọ́n kìlọ̀ fọ́ba eléyìí, kí àwọn tó wà láàfin kan bẹ̀rẹ̀ sí máa kìlọ̀ fọ́ba eléyìí tó bá dé kan sọ fún un. Ẹ ò lè sọ pé ẹ wí bẹ́ẹ̀ mọ́, torí ẹ pé àwọn èèyàn jọ láàfin ni ilẹ̀ sọ. Nígbà tí kábíyèsí náà sì dé, kábíyèsí ránṣẹ́ sí yín pé ẹ wá, mo gbọ́ ọ̀rọ̀ báyìí báyìí, ń gbọ́ so wí bẹ́ẹ̀, ẹ sì lẹ wí bẹ́ẹ̀. Kábíyèsí sì ní ọ̀rà láti òní lọ, má jẹ́ kí n rẹ́sẹ̀ rẹ̀ nínú ààfin yìí mọ́. Ariwo eléyìí ò ṣe pa jáde Fadéṣeun láti sọ fáwọn èèyàn pé wọ́n ti lé òun lọ́jọ́ tó ti pẹ́, tí kò lè sọ fáwọn èèyàn pé tòmọ̀ tán fi lé òun nìyí, wípé òun ti lé ẹ̀mí kábíyèsí, òun sì ti sọ jáde wípé bí ó ṣe rí nìyí. A sì rí gbọ́ dáadáa wípé ẹ tó sọ wípé ní àjò yẹn níjọ́ náà, àwọn ọmọ ọ̀dọ́ tó ń bọ̀ wá láti fẹ́ wá ṣe tán fẹ́ ṣe láàfin àbí pẹ̀lú kábíyèsí àbí pẹ̀lú Alhaji Monsuru, torí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ti ṣe wí ẹ lálàájì Monsuru, torí pé ẹ fi wọn ojú rere fún wọn, ẹ pé Alhaji Monsuru ló dá wọn lọ́wọ́ dúró ṣíṣe bẹ́ẹ̀ láti pé kán mọ́ ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn tẹ́ fọ́ mọ́tò wọn lásìkò ìgbà náà tán fi dààmú ìgboro, tán fi sọ pé ṣé ìjọba lọ tán kọrin lọ, àwọn tán fọ́ mọ́tò wọn báwọn èèyàn yín náà ni. Ṣé ẹ padà fún wọn lówó kán fi tún mọ́tò ṣe? Àbí ṣé gbogbo àwọn táwọn yìí náà sí wọn padà tún máa jẹ àǹfààní lára yín dìsìn yìí? Àbí torí pé a wá àlàáfíà fún ìlú tí a ò fẹ́ ariwo, wípé torí pé ká lè bá àmọ̀nà ibi, ká lè bá rí ibi tá à ń lọ, sómì nínú wọn ò tí máa gba owó lọ́wọ́ yín di bá ń ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọ́n máa gbà lọ́dọ̀ Alhaji Monsuru di bí àti ṣe jọ ń sọ̀rọ̀ yìí, tí wọ́n máa gbà? Irú life wo là ń live yìí? Life ìwé kan báyìí tí mo kà ní Hadley Chase tó ní "Find him, fix him", irú rẹ̀ là ń ṣe fún wa yìí. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ pé kólé ọwọ́ ajá, ẹ̀yin náà lẹ́sìn tí wọ́n pé kólókó kó ètò lọ́ọ́ rí sọ nǹkan rẹ̀, kólókó kọ́ wá mú un. Ìgbà wo la fẹ́ ṣe irú ìrìn àjò yìí dà? À ń sọ wípé àwọn kan tó wà nínú àwọn ààfin láàfin wọn ò ṣe déédéé pẹ̀lú kábíyèsí. Àwọn èèyàn kakún bẹ́ẹ̀ ni pé rọ́là ń pa. A ò pòyì ààfin tí ò bá nítumọ̀. Kí ni mo fẹ́ lórí ṣe láàfin? Àfi tó bá nídìí pàtàkì. Ẹnìkan ò sì lè jáde kó sọ pé láti ohun tí mo wà àfin ó débẹ̀, mo gbé kámẹ́rà, mo wá ń gbé sókè báyìí, mo wá ní mo wá record nǹkan kan, mo wá ṣe kíní ní. I'm an analyst. Mi ò nídìí pé mo fẹ́ mọ gbé kíní live kálẹ̀ káàkiri, tètè wò mí o, kẹ́lẹ́ bá mọ̀ pé mi ní mo fún mi ní report. I don't do that. Mo sọ wípé ìwọ̀nba àgbà tí mo fi lọ sábàtà, nígbà táwọn àáfàá bẹ̀rẹ̀ sí mọ́ lọ sábàtà, nígbà tí Yunusa ti kọjá àyè rẹ̀ tí ò lè wá sínú ààfin mọ́, wípé kó lè bá mọ̀ pé àwọn èèyàn kọ́ àwọn àáfàá yẹn lọ́wọ́, lèmi náà kún wọn lọ́wọ́ láàfin lọ sábàtà. If not, I don't have any business there.
Káyé ó lè bá àwọn sọ pé wọ́n ń ṣe àdúrà nígbà náà. Èmi ni mo gbé fóònù mi kalẹ̀ tó máa sọ pé ẹ máa ṣe live, kó tó di pé Focus sọ pé òun bẹ̀rẹ̀ sí máa ṣe live fún wọn níbẹ̀ yẹn. Fóònù mi ni màá gbé kalẹ̀ ṣe live, kẹ́yìn kan mọ̀ wípé àwọn àáfàá wa lónìí jímọ̀ yìí o, wọ́n lè wá ṣe àdúrà láàfin. Not for anything, láti pé ká lè bá mọ̀ pé kò sábúrú kankan nílùú Ògbómọ̀ṣọ́. Eré ìdàgbàsókè ara wa náà là ń sá kálẹ̀ káàkiri. Kọ́lọ́ọ̀n bá kọ́ mọ̀ jẹ́ ká jó ijó àjò rẹ̀yìn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wá délẹ̀ nu, ẹ wá lọ rí ṣègbésẹ̀ àjẹké lánàá, ọmọ kú lónìí. Ẹ wo statement tí Adéṣeun sọ yìí náà.
Bí ẹ bá ṣe gbé wá ní ṣe gbé fún. Bí ẹ gbé wá tútù, àjọṣe tútù. Bí ẹ gbé gbóná, òdìdí yọba mi pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀sẹ̀ni tí ń bẹ lórí ìjókòó, àpèrè yàtọ̀ sẹ́ni tí ń bẹ lórí ìjókòó. Àpèrè sọ láàní ṣe láàmà gbé lárugẹ, gbé lárugẹ gbọ́dọ̀ láwọn fi lè gbé lárugẹ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan bẹ lórí ìjókòó tí ẹ̀wọ̀n kan lẹ́sẹ̀ ìjókòó tí wọ́n ṣe dáadáa lánàá. Lẹ́yìn wá dídẹ ní kí n lọ rọ́kúnná rọ́kúnná níbo wọn mú nǹkan ẹ̀ dáfẹ́ lọ fi ṣe kò jù bá ń lọ.
Mo fi pé gbogbo yín náà lè rí statement yẹn, kéèyàn ọmọ sọ wípé Máyégún tán fóun o, òun ti gbé nǹkan wọn kalẹ̀ ní ìsìn, àwọn jọ gbéná kojú ara wọn ni. Kéèyàn wá sọ pé èèyàn jọ gbéná kojú ara wọn nísìn pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ pẹ̀lú ọba ìlú tó yìí jẹ́ pé olóṣèlú ní yín. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa load àwọn ẹni tẹ́ mọ̀ load, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa employ services àwọn tẹ́ mọ̀ employ, gbogbo àwọn ọmọlẹ́yìn tẹ́ mọ̀ kó káàkiri, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa kó wọn kálẹ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ tí wọ́n lọ rí ṣe tó ṣe ní Ìkòyí ń bẹ̀ yẹn ni wọ́n ń padà tí ń jẹ́wọ́ wípé àwọn èso ọmọ Ìkòyí ń tàwọn o, àwọn ti ṣiṣẹ́ owó tàwọn, àwọn lọ nìyẹn. Òmíì nínú wọn gan bẹ́ẹ̀ ṣe fún wọn ló tán lọ ṣe tán ṣe yẹn àṣàlẹ́jọ ẹni yóò tó bá fún wọn ló láti lọ ṣe tí wọ́n sọ ni òmíì sọ pé lágbájá báyìí ni òbọ̀tọ́ lọ́wọ́ padà tó àṣírí, torí àwọn tẹ́ ẹ rí tí wọ́n fún lówó tán ti lọ rèé ṣe tán ṣe yẹn, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹni tó lọ rèé fẹ́ nìkan ní ₦1 million tó ní pé 1 million yìí, dákun tó lọ́ọ́ mo fi sọ́dọ̀ rẹ̀, mo fún ẹ 1 million yìí, mo fẹ́ kó bòmí láṣìírí, kó fi mi pamọ́ síbí, mọ́jẹ́ kọ́rọ̀ mi mọ́jẹ́ ká yé ọmọ. Lópin ìgbà tó ti mọ̀ pé 1 million ti tẹ̀ wọ́n lọ́wọ́, àti ta onítọ̀hún padà fẹ́ lòmíì lórí ₦10,000 ò ní ṣòro fún un, torí ó ti mọ̀ pé gbogbo ẹ̀ nínú èrè ló kúkú wà. The same people ní ìsìn nínú àwọn fídíò tá a rí nínú ẹ̀, tán bá mú kan méjì nínú wọn, tán bá mú wọn jáde ní ìsìn, tán bá tún lọ sẹ́gbẹ̀ẹ́ kan ní ìsìn, tán bá fún 3,000, 4,000, 5,000, yóò jẹ́wọ́ àwọn tó rán òun níṣẹ́ pé káwọn wá ṣe tán wá ṣe yìí. Ẹ ò sí wá láàfíà fúlù Ògbómọ̀ṣọ́, ẹ wá ń tan ìlú. Nǹkan tó fàtà fi sọ pé meeting níjọ́ Sunday yẹn kò dáa nìyẹn. Bàbá, Ọlọ́run ní jẹ́ kárí láburú. Wọ́n wá tẹ́lẹ̀ ni, wọ́n wá fi sẹ́nu bá yín sọ̀rọ̀ ni, wọ́n wá dálẹ̀, wọ́n á ṣe kankan ni. Ọlọ́run mọ̀jà yẹn láburú. Àwọn tó wá bá wọn bẹ̀bẹ̀ gan, tí wọ́n bá ṣe tá àti fẹ́ yanjú wọn, ẹni bí ò ní ọkàn kò láì kò lé ọkàn wọn báyìí, kò léwu, kò sí nǹkan tí ò lè ṣe. Tí wọ́n bá yìn níbọn tàbí tán bá yin àwọn tó wá, tán bá yìn wọ́n níbọn, they stand nothing to lose. Táwọn sọ pé àwọn táwọn fẹ́ ṣe, àwọn ti ṣe, torí pé wọn ò fẹ́ yín rí náà ni. Àwọn tó sì ṣerú nǹkan tó ń ṣe yẹn, wọn ò kọ́ kí ló dàrú. Tó bá ti ṣe tán báyìí, wọ́n bẹ́sẹ̀ sọ̀rọ̀ ni, wọ́n sá lọ. Tán bá wá ṣerú rẹ̀ ní òkè bí wọ́n ti ṣe ṣe yẹn, ayé ò ní mọ tó ṣẹlẹ̀. Wọ́n ó dé, wọ́n wà mọ́tò jáde, báwọn èèyàn tẹ̀lé wọn lóko tí wọ́n lọ bọ̀tà, àwọn èèyàn ní mọ nǹkan tó ṣẹlẹ̀ tó wà lókè. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, mi ò tó fún yín nímọ̀ràn, ó tó gẹ́. Gbogbo àwọn tó bá fẹ́ wá pọ́n pè yín nísìnyí pé ẹ dákun torí Ọlọ́run, a fẹ́ bẹ̀bẹ̀ ni lórí ọ̀rọ̀ Mọ̀súrù, lórí ọ̀rọ̀ Yunusa, lórí ọ̀rọ̀ Ṣèkínní, ẹ sọ fún gbogbo wọn wípé orí ẹsẹ̀ ibi tẹ́ ẹ wà náà lẹ wà. Ẹni tó bá mọ̀ pé òun bá ṣẹ̀ yín, kọ́lọ̀ rèé tún ààyè ṣíṣẹ̀ yẹn ṣe níbi tó bá wà. Nínú ìwà tó bá hù, ayé ó ti mọ̀ mọ̀ pé ó ti hùwà gidi ní tòótọ́. 23rd là ń bá bọ̀ yìí. Ẹni tó sọ pé òun á ń bẹ̀bẹ̀ forí ara ẹ̀, tó lè jẹ́ pé òun lọ sanwó court, Mọ̀súrù ò lè búra rẹ̀ pé òun kọ́ lòun sanwó court.
Mọ̀nsúrù lè búra rẹ̀ pé àwọn lọ́ọ̀yà tó ń lọ pé nǹkan lòún sanwó àwọn lọ́ọ̀yà. Àwọn tó wá kóra wọn lọ, tó wá lọ rèé dọ̀bálẹ̀ tán, lọ rèé bẹ̀bẹ̀ lórí kí ni wọ́n lọ rèé bẹ̀bẹ̀ fún? Táwọn tẹ̀ lọ pa fẹ́ lọ rèé bẹ̀bẹ̀ sẹ́rù múrítẹ̀ ẹ̀ kọ́ ni mo wà láàrin sọ́mọ Ògbómọ̀ṣọ́ lòun tó dóńdó pé tí ọba dàrú kọ́ dàrú. Zombie ẹgbẹ́ ibi tó bá tarí rẹ̀ sí ni wọ́n tarí sí ní ọ̀lọ́ ìpẹ́ wọn ní kọ́ lọ rèé gbé mi, ọ̀nà wa lọ rèé gbé mi. Ó tún wá ṣe wọ́n ń tàka, wọ́n ń bú mi, ń bú àwọn òbí mi. I have the video. Mi ò tí ì ráyè títí ẹni ọwọ́ tó wá ń gbẹ̀yìn ọ̀rẹ́ yẹn, àwọn ìyá rẹ̀ wọ́n fún wa lọlé wa lọ rèé bẹ̀bẹ̀ léyìí tí kò work, léyìí tí kò work. Mo gbẹnu mo fi ń sọ. Àwọn sáré ààbò nínú ìlú pé ẹni ẹ jẹ́ ká ní ààbò, ẹ jẹ́ ká ṣe kíní, ẹ jẹ́ ká ṣe kíní. Ẹ̀yin tó tún wá yàn nínú àwọn ààbò náà, ẹ wà nínú àwọn tẹ lọ rèé bá, tẹ lọ rèé bá Yunusa bẹ̀bẹ̀, ẹ tẹ, sorry, tẹ lọ rèé bá Mọ̀nsúrù bẹ̀bẹ̀, àbí tẹ lọ rèé bá, torí pé I don't know ẹ̀bẹ̀ wo lẹ lọ́sẹ̀ lọ rèé bẹ̀ náà, kò yé mi. Èmi kan tẹ̀ fẹ́ tó bá ṣe mo bá ní opportunity láti pé mo lè bá bàbá kábíyèsí sọ̀rọ̀. Mo fẹ́ bí bàbá kábíyèsí léèrè pé ẹ̀ṣẹ̀ wo ni Mọ̀nsúrù ṣẹ̀yìn? Ṣe ti foríjì wọn àbẹ́ ti foríjì wọn lórí ẹ̀ṣẹ̀ tán bá ṣẹ̀? Tó ráwà yóò rò pé báyà bàbá ṣẹ̀, pé rò pé báyà bàbá ní ẹ̀ṣẹ̀ tí Mọ̀nsúrù ṣẹ̀ nìyí. Mọ̀nsúrù lọ gbọ́dọ̀ mọ irú ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀. Ṣé Mọ̀nsúrù ọ̀ṣẹ̀ gbogbo ayé ni? Ṣé Mọ̀nsúrù ọ̀ṣẹ̀ gbogbo ìlú ni? Àwọn tó ń lọ rèé bẹ̀bẹ̀ yìí, ìlú ni wọ́n ṣẹ̀. Alhaji Mọ̀nsúrù sọ fẹ́, Alhaji Mọ̀nsúrù fẹ́ sọ pé òun ọ̀ṣẹ́ ààrẹ mùsùlùmí ni, àbí sọ fẹ́ sọ pé òun ọ̀ṣẹ́ Basọ̀run ni? Sọ fẹ́ sọ pé òun ọ̀ṣẹ́ aṣojú? Ẹ lè sọ pé kò lè ṣẹ̀ wọ́n directly, but indirectly bí wọ́n jọ ní group ni. Bọ́ bá tiẹ̀ jẹ́ pé àwọn ni wọ́n padà wá invite tó wá jókòó sí wọn láàrin, torí it's not part of the member. Àwọn tán mú wọnú ilé náà mọ̀túnmọ̀ tán fi mú wọlé, ó já wọn lójú ní ìsàbí kò já wọn lójú? Ẹni tí ò lóye nílùú, tí ò wà relevant ju ọ̀dọ́ títí ẹ̀ lọ in terms of raw títí ìlú. Èmi ò pọ́pọ̀ relevant nínú owó tọ́lọ́ ń ṣe fún ọwọ́ òun lọ́mọrúkọ, òun lọ́mọrúkọ, òun lọ́mọrúkọ tọ́lọ́ tó sí níbi ọ̀rọ̀ owó. Ọ̀là sí ní ọlọ́ọ̀bá ní ṣe fún yẹn. Gbogbo tó bá kò tí kó nǹkan rẹ̀ jọ, wàhálà tiẹ̀ nìyẹn. It has got nothing to do with people like us. But nǹkan tá a kàtẹ́ ká lọ rèé mọ̀ ní pé tí ẹ̀ bá fẹ́ na kó na sọ́nà tó gbà tọ́nú kánà tó lọ́nà tó gbà yẹ. You can just imagine to be telling somebody kí wọ́n sọ fáwọn èèyàn pé ṣé wọ́n náwó yìí fún wọn ni? Ó náwó fún wọn nílùú torí pé kò lè bá dojú ìlú bolẹ̀. Ṣé wọ́n fún wọn semovita ní? Ṣé wọ́n jẹ́ semovita ní? Ló fún wọn semovita torí pé kò lè bá dojú wọn bolẹ̀ ni.
Ẹ bá lówó kẹ̀lá ná owó yìí náà, yìí náà ti gbà bẹ́ẹ̀ nípa. Ẹ bá ń tẹ̀ owó kẹ̀lá fún wọn, ẹ̀yin náà jẹsẹ̀ mórí. So kí wá ní àwọn sọ pé nítorí owó kan ní nǹkan.
Iná lẹ gbọ́ látẹnu rẹ̀ yẹn, àwọn olóyè gbà, àwọn kinní kan gbà wọn ní. So you just want to pocket everybody. Wọ́n wá gbé fọ́tò yìí jáde. Mo rò pé ti rí fọ́tò yẹn nísìn. Àwọn ọmọ tí wọ́n sponsor pé ká máa búyàn nílùú nìyẹn. Wọ́n gbé fọ́tò yẹn jáde pé tálájì Mọ̀nsúrù bá jẹ ìtọ́ bá jẹ ọba ìlú Ògbómọ̀ṣọ́, ìlú ọba tòrò kọ̀, ìlú ọba ọ̀run, ìlú ọba tòrò. Tell everybody that you go fẹ́ jọba ní now. Láti ìgbà tí fídíò yẹn ti dá, tọ́rọ̀ yẹn ti jáde, up till now he did not rebook it. Lẹ́yìn ìyẹn gan làwọn yẹn tún jáde tán tó ṣẹ̀ṣẹ̀ tún gbé ebú. Ẹ̀bẹ̀ wo ni Mọ̀nsúrù wọn lọ rí bẹ́ẹ̀ ní ìsìn? Sọ lọ rí wo bá fi ti ṣe rí níbi táwọn ọmọ jókòó sí, táwọn bá jọba, táwọn bá yí ìjọba padà, because nobody denied this video, this picture. Ó sì wà online. Tọ́ba kan ò bá sì tí ìkú ọba mi ò tí ì jẹ́ ilé ẹ̀sọ́mọ inú ilé ọlọ́badé. Even if you are ṣẹ́nu tiẹ̀ gbà láti mọ̀ sọ pé ẹ tó bá jẹ́ pé lágbájá lọ́ba jọba ni, ìlú ọba tòrò kò bá túṣẹ ẹ so yẹ kó pé kí ọmọ bá rùn kan báyẹn pàdé. And ó dẹ́kọ̀ láti adjust àárín yẹn up till this moment mo ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n á praise rẹ̀ pé ẹni tó gbèrú kíní yẹn sí, ó gbé sí dáa. Ọmọ tẹ́bí ti kọ̀, tára ti kọ̀, tí ń bá gbèrè àdánwò kálẹ̀ káàkiri. Fasco Bless òun náà jáde, ó tún bú wọn láàfin.
Pé wọn ò gbọ́n, wọn mọ nǹkan tí wọ́n ń ṣe. Torí náà wọ́n ti gbẹ̀bẹ̀ wọn, wọ́n ti ṣe kíní, wọ́n ti kọ letter of appreciation. Àwọn ń dúpẹ́ ìjókòó táwọn jókòó, wọ́n á blackmail ààfin. Bàbá, ẹ tú àwọn tó bá wà lábẹ́ yẹn, tú wọn lẹ̀. Àwọn tó bá wà ní in terms of media, ẹ jẹ́ kán jáde kán sọ̀rọ̀. Ẹ mọ́ sọ pé kán mọ́ sọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ kí kálukú kó jáde kọ́ ẹ pé offices rẹ̀, any propaganda tó bá ti jáde, ẹ jẹ́ kí wọ́n máa tackle wọn immediately, torí ju ẹ̀jọ́ lọ ìyà ní mọ́ kó jẹra rẹ̀. Gbogbo orú àwọn àyìn tó yẹ ká máa bú wa, ká máa sọ pé blogger, blogger àfin ni wọ́n, blogger àfin. We are not, a ò kí ń ṣe, ṣùgbọ́n ara wa kọ́ ni a ò fẹ́ kí nǹkan kan kó máa ta sí ààfin lára. Tó bá ti ń ta sí ààfin lára, the next thing tó mọ̀ tí ni a ò ní fẹ́ gbà, ó jáde, á sọ̀rọ̀ pé blogger ààfin ni o, blogger ààfin ni o. Blogger gbogbo òrùlé mi. Tó bá ṣe dáadáa, sọ fún ọ pé ó ṣe dáadáa. Tó bá kù díẹ̀ káàtó fún, á sọ pé ó kù díẹ̀ káàtó, tó ń ṣe yóò dáa. Mo sọ kíní kan fún gbogbo àwọn èèyàn, mo dẹ̀ mọ́ sọ fún yín, bí ọ̀rẹ́ tí mo ní tó bá ilé ṣe nǹkan tí ò bá dáa, I will go against him. Bí ẹni tí mo bá fọkàn sí pé lágbájá báyìí ọ̀tá mi ni, tó bá ṣe nǹkan tó bá dáa, máa praise ẹ pé nǹkan tó ṣe yìí, nǹkan tó dáa ni, máa praise ẹ. Ẹ bá wo fídíò tí mo ṣe lánàá àbí ìjẹta ni, ẹ rí i pé nígbà tí mo sọ̀rọ̀ pé ẹni mi, ẹni bí mi tó dúró tì mí lórí ìrìn àjò ìyá ẹlẹ́rù nígbà tó jáde láyé, nǹkan tá Alhaji Monsuru ṣe ni, nǹkan tá Alhaji Monsuru ṣe ni, tó yẹ jẹ́ pé nínú àwọn èèyàn wa gan wọn ò fi ₦1 lẹ̀. I stated it. So tí a bá ṣe dáadáa, I will say it. Tó bá kù díẹ̀ kàtó, I will say it. Tí a bá dẹ̀ wá feel wípé mò ń ṣe torí pé ká torí tí a rí mi ni, ó kù mí kọ́ lọ́hùn. Àdámọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ó kù mí, ó kọ́ lọ́hùn. I am just pleading to us, each and every one of us, ẹ jẹ́ ká lọ rí mọ̀ pé ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ ìní kábíyèsí ń wá. Bàbá wa Ọlájídé Láyọ̀dé tí wọ́n pa, àwọn ní àkọ́kọ́ nínú àwọn ọmọ ọba tó kàwé tó dẹ̀ fẹ́ mú ìdàgbàsókè wá sílùú Ògbómọ̀ṣọ́. Níbo náà padà gbé ọ̀rọ̀ wọn sí? Ẹ wo bí tán lọ lè ju ọ̀rọ̀ wọn sí. Bàbá wa Láyọ̀dé ní ọ̀mọ̀wé àkọ́kọ́ jọjọba tó sì fẹ́ gbé ìdàgbàsókè wá sílùú. Níbo lẹ bá dé? Ẹ̀tún wọn tó fi ń yangàn ní ìsìn pé ẹ̀yin ẹ mọ̀ nípa àgbà náà. Eléyìí náà kọ́ mọ́ ṣe pé bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀ nìyẹn. Ẹ lè rí eléyìí yanjú. Ìyẹn Christian ni, eléyìí náà Christian ni. Ṣé wọ́n á ṣe àpèrè Olú Ògbómọ̀ṣọ́ fún mùsùlùmí nìkan ni? Báyé wù wọ́n, ọmọ rẹ̀ obìnrin méjì ló gírì bọ́lẹ̀ láti pé kí Ògbómọ̀ṣọ́ kó jó Ògbómọ̀ṣọ́, láti fi lè wá ọkọ̀ rẹ̀ ti jẹ́ ìṣọ́ fúnlú Ògbómọ̀ṣọ́ àti ìdàgbàsókè fúnlú Ògbómọ̀ṣọ́ láyé ìgbà náà. Tán ní nǹkan tí fágbà, nǹkan tí ìlú lè gbà nìyẹn. Tí ẹnìkan bá wá dé ní ìsìtọ́ bá ní alùsúnà kan lọ́wọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ní alùsúnà, wọ́n ti wá kí lọ fẹ́ wí? Àwọn baba ńlá bàbá rẹ ti fi àwọn ọmọ tí wọ́n rúbọ fún yín kẹ́yìn tó lè rí ibi jókòó nílùú Ògbómọ̀ṣọ́, kẹ́ tó mọ̀ pé Ògbómọ̀ṣọ́ nílùú yìí. Èwo la gbà sódì ẹ̀sìn tẹ́ fẹ́ mọ́ gba àgbà sódì ẹ̀sìn tẹ́ wàá fẹ́ jẹ́ kó jẹ́ pé kí Islam rẹ kọ́ fẹ́ wu àwọn ẹlòmíì láti pé kán fẹ́ ṣe? Ẹ ní ìwà tó dákẹ́ kọ́ àwọn èèyàn, káwọn èèyàn kó fi mọ wù wọ́n, kán fi mọ jẹ́ kí Islam kó fi mọ wù wọ́n náà. Ìwà wo lẹ́yìn nínú ìsìn tẹ́ ń kó jáde nínú Islam? Ikú Láyọ̀dé, ẹni tó kú ń gbà náà Kìrìsìtẹ́nì ni. Eré tó wà mẹ́ni ìsìn náà Kìrìsìtẹ́nì ni. Èyí tó lọ 48 years ló ṣe tó fi jọba nílùú Ògbómọ̀ṣọ́, mùsùlùmí sì ni. Síbẹ̀síbẹ̀ ṣe ẹ kópa dáadáa pẹ̀lú wọn. Ẹ bẹ́ẹ̀ lẹ̀ wọ́n lóko, abẹ́ ẹ̀ mọ́ sọ pé ẹ̀ lẹ̀ wọ́n lóko ni. Ebi Máyégún ṣe nítorí pé wọ́n fọkàn sí pé yóò ṣe dáadáa nílùú ló fi fún ní Máyégún. Ẹ jẹ́ kọ́ mọ́ sọ pé mo ṣe báyìí, mo ṣe báyìí nípa ipò Máyégún tó jẹ. Kí ni nǹkan tó ṣe pẹ̀lú ipò yẹn Máyégún láti bàtà tó fi jẹ oyè Máyégún ọ̀hún tó fi dìgbà tó fi gbé lẹ̀? Kí ni nǹkan tó ṣe kọ́ lọ pé nǹkan ẹyọ kan tó ń ṣe nílùú Ògbómọ̀ṣọ́? Wọ́n á ní kábíyèsí dé, gbàtí kábíyèsí dé, àwọn kópa lórí ẹ̀. Ipa orí burúkú wo lẹ kópa nípa bó ti ṣe wá? Ìrègùn orí burúkú tẹ̀ ń ṣe ebi torí kí Yúrúsọ lè bá wá síbẹ̀, ó ti balẹ̀ jẹ́ kí kábíyèsí ó tó dé. Ẹ̀tún ẹ̀sẹ̀ tó wá dé, kábíyèsí dé ta ìdílé, ó tún balẹ̀ jẹ́ lọ. Ẹ̀tún wá dé ta ìdé, ẹ bẹ̀rẹ̀ sí máa bẹ̀rẹ̀ torí ẹ̀tún ẹbẹ̀ ń dáná fáwọn èèyàn jẹ. Ilẹ̀ mọ́rú oúnjẹ tẹ̀ ń ṣe fáwọn èèyàn jẹ pé káwọn èèyàn lọ rí máa jẹ. Ta ló rán yín níṣẹ́? Ta ló bẹ̀ yín níṣẹ́? Láti pé ẹ̀yin dáná, ẹ̀yin ṣe kíní, ẹ̀yin ṣe kíní, ẹ̀yin ṣe kíní, ẹ̀yin ṣe kíní, ẹ̀yin ṣe kíní kan.
Alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ kọ́ máa bá wa dá láàrin wa pẹ̀lú oúnjẹ tẹ́ ẹ ṣe níjọ́ náà. Tẹ́ ẹ bá ṣe torí Ọlọ́run, kọ́lọ́run bá kó san yín lẹ́san rẹ̀. Tẹ́ ẹ bá ṣe pẹ̀lú Ọlọ́run, ẹ̀yin náà lẹ sọ pé kọ́lọ́run bá kó dáhùn, kọ́lọ́run bá kó fọhùn. Ọlọ́run bá ti ń dáhùn, ó sì ti ń fọhùn. Ẹ sì rí ìdájọ́ Ọlọ́run bí ó ṣe mọ sọ̀kalẹ̀ lórí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ebi onímìíràn ló ní canopy lọ, èmi ò fi ṣe ẹ̀yẹ rẹ̀. Ebó náà ti bú ló ti bú kábíyèsí, ebó ti bú mi. Wọ́n wá ń gbé mọ́tò wá sáàfin ní ìsìn láti pé káwọn sọ pé káwọn wo mọ́tò wọn ṣe bàjẹ́ àti táyà tó ti fọ́ tipẹ́tipẹ́ tí ò rówó ṣe. Ẹ wo náà, àti táyà tó ti fọ́, sáwọn ará Ìkòyí ni wọ́n lo táyà yẹn ló fi lábàrùn, àbáwọn náà fọ́ táyà. Tá bá fẹ́ jọ sòótọ́rọ̀ fúnra níbi òtọ́rọ̀ bá wà, a rí àga pé wọ́n já àga lókùúta, àga sì fọ́. A rí canopy tọ́ya. Ṣé wọ́n já canopy yẹn kalẹ̀ báyìí ni wọ́n ya ni, àbí látòrí ìkẹ́nà ti kìkì níbọ̀ bẹ́ẹ̀ tó ti ń gbé kálẹ̀ káàkiri láti ilé rẹ̀ tó gbé wá síbẹ̀ yẹn? Ẹ bá ti wojú mọ́tò yẹn gan náà, ti mọ̀ pé kì í sáwọn ló fọ́ ojú mọ́tò yẹn. Ẹ jẹ́ ká tẹ̀ wá gbà pé nígbà wọ́n fọ́ ojú mọ́tò yẹn náà, sì tún wọ́n fọ́ ojú bíi bọ́ọ̀bù, àbí ibi tí bọ́ọ̀bù máa wà náà, wọ́n tún fọ́ bọ́ọ̀bù tó wà nínú rẹ̀. Wọ́n fọ́ gíláàsì kìíní, wọ́n fi gba àkọ́ wá sí ẹ̀rùn kìíní yẹn lára rẹ̀, àbí bẹ́ẹ̀ ẹ wà wá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká, kìí ṣe pé mò ń defend àwọn tó ń pè nǹkan tó ń ṣe dáa bọ̀dí. Tí mò ń sọ ni pé ààfin ẹni tẹ́ ń bú yẹn náà ni tó gbé kámẹ́rà tó jókòó tó ń bú, tó lọ sí stúdíò Àmọ̀tẹ́kùn tó ń fi ń bú kábíyèsí, ibẹ̀ náà ni ló fi dá pé ìkankan náà ni wọ́n nǹkan gbé kalẹ̀ ni wọ́n rí nájọ́ ń gbà láàrin ara wọn. Wọ́n wá ní wọ́n yìn àwọn níbọn, ẹnìkan ẹ wọ́n fọwọ́ hàn pé wọ́wọ́ mi báyìí, wọ́n yìn mí níbọn. Ẹ mọ̀ tí wọ́n ń pè níbọn ni àwọn kí ni ọmọ tó ń pè níbọn security. Wọ́n wá ń kọrin ẹ Gandhi, àwọn ọmọ Gandhi ní ẹ̀wọ̀n tí ẹ sọ pé Gandhi ti kó yẹn wá, Gandhi ní káwọn yà wọ́n níbọn kálẹ̀ káàkiri. You can just imagine. God so good. Bàbá, nígbà míì tẹ́ ẹ máa ń ṣe nǹkan mi, àwọn èèyàn wọn sọ pé irú kílẹ̀ ń ṣe yìí, pé irú ọ̀rẹ́ tẹ́ ṣe ìgbésẹ̀ ilé ẹ̀kọ́ sọ̀rọ̀ ẹ̀ secretary ilé ẹ̀kọ́ sọ̀rọ̀ tàbí ẹnìkan ẹ̀kọ́ sọ̀rọ̀. It's good that you are there. Kò ní sínú kó fara pamọ́ ní oko bìkan náà ti lọ rèé forí pamọ́. Ẹnìkan ní announce pé wọ́n lọ bì kankan, wọ́n ti lọ ní síbẹ̀, wọ́n lé wọn padà ni. I appreciate, I still come back, mo withdraw ọ̀rọ̀ mi láti pé mo fi I appreciate nǹkan tẹ́ ẹ ṣe yẹn, pé I still thank God wípé ẹ̀yin lè jáde tẹ́ sọ ọ̀rọ̀ tí gbogbo ayé rí. Ẹ jẹ́ ká wà láàfíà fún Ògbómọ̀ṣọ́ náà. Ẹ padà sí ibi ìtàn. Gbogbo àwọn tó ń sáré kálẹ̀ káàkiri láti ààfin náà, tán lọ rí kún àwọn kan lọ́wọ́, tán lọ rí pé lágbájá ọ̀yẹ́ kó gbadé, làkàṣègbè ọ̀yẹ́ náà kọ́ gbọ̀pá, tàmùdó ọ̀yẹ́ kan tán bá gbà, ẹ fẹ́ jókòó lórí Ṣọ̀ún ni, still you still be under him, you will still be under him. Ẹ lórí check ìwé ìlú Ògbómọ̀ṣọ́, kò sírù gazette ẹ bá rí, kódà kó dúkà ẹ ṣe dìbẹ́ẹ̀ ní adéyẹlẹ ní staff of office tẹ bá lẹ fẹ́ gbà wọn pé wọ́n fi great clinical, you will still be under him. Agbára kankan lè fi mọ̀ ṣe nǹkan ni. Why should we continue like this? Tẹ bá ti ṣe tán, tẹ bá fẹ́ dàrúrú, ẹ mọ̀ rẹ̀ sìn mọ́. Tẹ bá ti ṣe tán, tẹ bá fẹ́ dàrúrú, ẹ mọ̀ọ́rọ̀ àdúgbò bọ̀. Ọmọ àdúgbò báyìí ni, kì í sọ ọmọ àdúgbò báyìí, ọmọ àdúgbò báyìí ni, ọmọ kìíní báyìí ni. Ẹ wàá mọ̀ ṣiṣẹ́ ṣe pé tọ́nù àwọn lágbáyà lọ́tàn, tọ́nù àwọn kìnìkan nìkan lọ́kàn. Politically, gbogbo nǹkan lẹ́sọ̀ òṣèlú mọ́ wa lọ́wọ́. N tẹ́ ṣe fún láyọ̀ ẹ̀ lè ṣe fẹ́ léyìí o. N tẹ́ lérí tẹ̀ ń wí pé ẹ lè ṣe, ò lè ṣe lórí eléyìí o. Èmi tẹ́ sì ń halẹ̀ mọ́, ah, no, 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 adánilóró ọ̀rọ̀ yín o. Agbára ló fi kọ́ mi wà láìtàlá, agbára lè fi kọ́ mi o. Torí ọlọ́pàá tẹ́ pé kọ́ wá mú mi àbí kọ́ wá gbé mi, tí Yunusa sì máa rìn nígboro pẹ̀lú we are sitting on gunpowder.
Gbogbo àwọn tẹ́ ẹ bá wá mọ̀, tẹ́ ẹ jọ jẹ́ orí adé ọrùn lẹ̀kẹ̀, Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder. Ó dẹ̀ lè explode anytime. Little strike, ó máa explode wẹ̀. Gbogbo wa dẹ̀ ní kò sí ẹnì kankan tó lè sọ pé tó bá ṣẹlẹ̀ wọ́n mú rí bọ́. Torí ẹ̀, ó kàn yín, bàbá ọba kábíyèsí, ó kàn yín kódà yẹn bá ní.
Mo rò pé ti rí báyìí tó ń sọ pé we are sitting on gunpowder, tí kò yí sì ń gbóná, táwọn kan sì tún tẹ̀ nǹkan jáde pé ọmọ àwọn ni, torí rẹ̀ làwọn fi ń ṣe tí wọ́n ṣe yẹn. Táwọn kan fi sọ pé ọmọ wọn ni tó fi torí rẹ̀ ṣe tí wọ́n ṣe yẹn. Ẹ wàá pè mí tí mò ń sọ pé nǹkan ṣe yẹ ọ̀dà tẹ́ ń ṣe torí pé ẹ fẹ́ káṣírí ara yín wá tu. Ẹ wàá mọ̀ sọ pé èmi lẹ ṣe tán, lẹ fẹ́ fọlọ́pàá mú wa láì ní lábọ̀ rí. Kò lè ẹ bá wọ kẹ́tsẹ̀ pé kán mú mi kán ríran o.
Mo ságbọ́dọ̀ rẹ́ni tó competition pé lágbájá ni. Ìgbà náà ni ó wà ni màá wá sọ̀túnmọ́ ẹni tẹ́rí tó mú mi yìí, ipa tó kó nínú ìfàsẹ́yìn ìlú Ògbómọ̀ṣọ́. Kò sí kan nínú yín tó fọlọ́pàá mú mi ní ìsìtọ́ ẹ pé kò mú ìfà ẹ tẹ̀lé fọlọ́pàá mú mi, wàá yà pè mí lẹ́jọ́ ní sí. Tí wọ́n bá bú ẹ, wàá pè mí lẹ́jọ́ ní. Tẹ́ ẹ bá mọ òfin orí burúkú tẹ́ ẹ máa ṣe pé tẹ́ ẹ máa fi gbowó tọ́ tá owó lójú ọ̀nà táwọn ọmọ fi gbowó tẹ́ ẹ máa ráwọn èèyàn lọ sí títì kan lọ ní mọ gbowó wálé fún yín tẹ́ ẹ mọ̀ ṣe ń kọ́ lélẹ́yìí o. Zubairu Muhammed Taofik kọ́ lélẹ́yìí o, pé wetin you carry tí ó fọ́ sẹ́yìn fífún yín nìkan kọ́ lélẹ́yìí o. Àti ilẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan náà mi ò gbàgbọ́ àwọn táàjọ ń ṣe ni mo feel wípé they are strong, wípé wọ́n ṣe fundamental human right á lè dúró láàrin ara wọn. Nǹkan báyìí táwa lóye ìmọ̀ pé wọ́n fẹ́ fi mí jẹun ni, ìmọ̀ pé wọ́n fẹ́ mọ fi mí jẹun ni tí ò fi dá dúró. Mo fi sọ pé mo wà pẹ̀lú àwọn kan, mo wà pẹ̀lú àwọn kan ni. Kọ́lọ́wọ́n bá mi fọ̀nù ká lérò ayélérò mọ́ alájẹ ẹjẹ́ gbàgbé àwọn eléyìí tí wọ́n tó mọ̀ jẹ́ ní wọ́n mọ̀ wá ẹ ńgbà tó bá yẹ kúkú mọ nǹkan tí mo sọ fún yín. Wàláhì, ayélérò mo mọ̀, mo padà mọ̀. Kọ́lọ́wọ́n bá kọ́ bá mi fọ̀nù ká ayélérò, kọ́lọ́wọ́n bá kọ́ mọ́ fi ohun mi gbé dìde níta burú. He was watching me. Be careful with these our people, the way they are doing. Mo padà wá rí i. So for now, mo ti di àwòmọ́jú fún yín. You pick me up with police, ah, wàláì tàláì, gbogbo ń tẹ́ bá lẹ̀ kójọ, wàláì tàláì, ẹ̀ nà tán níbi ẹjọ́ lórí mi ò ní gbà o. Màá, I will claim damages tó yẹ pé màá make sure pé tẹ̀lé san ni báwọn group yẹn ti sọ pé wọ́n fẹ́ dájọ́. Gbogbo ìtẹ́ tí ń ṣe fún mi bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí, máa lóde ẹ̀, máa gbé sí yín wájú ni, torí pé ẹ̀yin náà lẹ wà lábẹ́ rẹ̀, ẹ̀yin lẹ kún wọn lọ́wọ́. Tẹ́ bá kún wọn lọ́wọ́, wọ́n kàn wọ́n gbé àwọn èèyàn illegally. Wọ́n gbé mi, kò sí petition, kò sí kankan, kò sí warrant of arrest, kò sí kankan. Wọ́n dẹ̀ mọ̀ ṣe bring your warrant of arrest. Òun láti jẹ́ pé láti kóòtù wọ́n ti sign ẹ̀, kóòtù ó sì sọ reason tẹ́ fi lọ bẹ́ẹ̀. Wọ́n ti gbé mi lọ sí kóòtù tí mi ò appear ni, àbẹ́ mo commit criminal act. Ọ̀rọ̀ civil issue, lágbájá òṣìdá, tàmọ̀dò òṣìdá, ẹ sì di ipò mú nílùú Ògbómọ̀ṣọ́ lórí àlàáfíà ìlú. Wọ́n fi yín sípò security, a ò rí sí. Wọ́n fi yín nípò development, ẹ̀rẹ́ nìkan kan mú wálé. Ẹni tán tó mú wálé láti pé kán tó mọ̀ ṣe, ẹni tó lọ rí ìbàjẹ́, ẹni tó ń sáré, ẹni tó ń sáré pé wọ́n tó ṣe omi, wọ́n tó lọ rí ìbàjẹ́. Ẹ ò ṣe torí nǹkan kan kìí pé wọ́n jí àwọn tó lọ rí bómi jẹ́. Wọn ò jí wípé wọ́n jí wáyà, wọn ò jí kankan, wọ́n tú gbé, wọ́n bàjẹ́ síbẹ̀. Kí ló dé? Ẹ ò ní lábọ̀ rè o. Tó bá yẹ pé títò tọ́lẹ̀ ń bá ń wá ìjókòó àlàáfíà fún wa nílùú Ògbómọ̀ṣọ́, the first you can do now is to make Yunusa to go and step aside. Kéèjì ẹ ṣe pé yíyọ wípé tán wí fún mi ẹ pé step aside, lọ parí ọ̀rọ̀ pẹ̀lú àwọn òbí rẹ nínú ilé, ìyẹn lásán náà. Why not try that before? Wípé tàǹgbà wọn fi pé wọn ní step aside ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sáré lọ sọ́dọ̀ Mùdírù, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbẹ àwa, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbẹ Belgore, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbẹ àwọn olóko ńláńláńlá tẹ́ ẹ lẹ́ẹ̀ pè tẹ́ ẹ̀yin náà lẹ wí bẹ́ẹ̀.
Èmi ò tí ì rẹ tí mo mọ̀ láyé tí ìràn sí ọba dárí pé bá bẹ̀wọ̀ pé àṣẹwọ́ pé wọ́n dárí wá. Pé mo wá rojọ́ bì kan, ẹjọ́ kan láì já agbẹ́pẹ́ dákò bàbá ọ̀hún àní ẹ bá bẹ̀ wọ́n, ìmáàmù sí àwa náà ṣẹ̀ ẹni kí wọ́n dárí jì wá. Ìjàbí wà nígbàdàn, kò tí ì kú. Ìyàwó adébí wà, ìyàwó adébí wà ń bẹ̀, gbogbo abá ẹ̀kọ́ sí táàdì.
Àbí náà kẹwì náà ní gbogbo àwọn alágbára tó wà láyé pátápátá lẹ ti fẹ́ pè tán lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká bí léèrè pé èèlò lẹ fẹ́, kí léèrè tẹ fẹ́ jẹ só jẹ ó jọ ṣé ń tẹ́ fẹ́ jẹ léèrè ń bẹ̀ sójú ti sẹ̀móvìtà lọ ni? Ṣérè rẹ ju èrè sẹ̀móvìtà tẹ́ ń pín fáwọn èèyàn kálẹ̀ káàkiri, táwọn eléyìí náà tán mókèlè rẹ̀, tán lẹ̀ mọ́nú, tán gbìn, tán tí ń ṣe gbùdù níkùn wọn, tí wọ́n mọ̀ pé náà làwọn ń gbé jẹ. Nígbà tí ọba ṣe tí ọba ṣe lè mọ ọkọ̀, tí ọba mi tẹnu tẹnu ọba, tí ọba kọ, tí ọba mọ mọ́yó, wọn ṣáá ní mọ jẹjẹkújẹ ẹ, wọn ṣáá ní mọ jẹjẹkújẹ. Ṣé gbogbo ń tẹ̀ ń ṣe lórí mọ́sálásí, ṣé lè tẹ́ fẹ́ jẹ níbi sẹ̀móvìtà yín, ṣé ó ti mọ́sálásí ń jùlọ òkè láàdáa àbí ṣé láàdáa ni? Àbí ilẹ̀ fi ní káwọn kan mọ́ lọ rí kírun bẹ́ẹ̀, àwọn kan náà lè lọ kírun bẹ́ẹ̀. Ilẹ̀ fi ní ká lọ rí mọ́lẹ̀ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nínú mọ́sálásí, iṣẹ́ ládàá náà nìyẹn náà. Ilẹ̀ fi ní ká mọ bí èkó kan mọ́ kan sọ orí múmbàrí dibi tí wọ́n ti mọ ṣe wọ́n sọ pọ́sẹ̀ tàbí wọ́n ti mọ pìtàn, tí wọ́n ti mọ bí èbú, ṣiṣẹ́ ládàá náà nìyẹn. Ẹ dákun, ẹ gbàgbé yẹn. Orientation yẹn tí ó bá sí fáwọn èèyàn, àwọn èèyàn disoriented dafs làwọn èèyàn kẹtẹ kó jọ, disoriented dafs tí mẹ́yìn kan tẹ́ ń kó wọn kálẹ̀ káàkiri.
Lọ́dọ̀ títí yẹn, ẹ mọ reason tẹ́ fi ń ṣe. Kódà àwọn tó ń kún yín lọ́wọ́ láti pé kẹ́ ẹ mọ ṣe yín, àwọn gan ọmọ pé ẹ̀ ń lò wọ́n, ẹ̀ ń lò wọ́n nírìn ni. Ẹ̀ ń forúkọ wọn àti tó kù ẹ̀ fi ń lò wọ́n. Àwọn tẹ́ ń kó lọ sáàfin tó bá ṣe ṣe nísìn, àwọn tẹ́ ti ń kó kiri tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ pè ní èèyàn ńlá lélẹ̀, mélòó ló lè tẹ̀lé yín wá sáàfin mọ́ nísìn? Ẹ ti gbàgbé pé àwọn lọ́ba lọ́ba gan náà ti wá tẹ́gbẹ́ ilẹ̀ àríjẹ. Ẹ ti gbàgbé pé ẹ ti set up committee, ẹ tún ṣe tí ẹ tún ṣe Supreme Council for Islamic Affairs, ẹ tún náwó débẹ̀. Ibo ló padà já sí? Irú committee, irú kíníkan oríṣiríṣi wo lẹ̀ ṣe, threat oríṣiríṣi wo lẹ̀ ṣe pẹ̀lú kábíyèsí láti ìlú mi tẹ́ni ká máa ta ọfà ọ̀rọ̀, ká máa ta fèyí bú, ká máa ṣe kíní. Èmi dà àwọn eléyìí nù nítorí pé mi pẹ̀lú wọn jọ lájọṣepọ̀, èmi pẹ̀lú ìlàjọ láṣejọṣepọ̀. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ mọ́ gbọ́, àwọ̀ tẹ̀ ṣe ìwé, a ó sì kọ ìwé kalẹ̀. Kà pé ká sọ fún pé à ń ti ń kọ ìwé kalẹ̀, bó ṣe rí gẹ́lẹ́ là ń ṣe ń wí, ìdílé yín ó sì máa jáde níbẹ̀. Ìrìn àjò tí ìdílé kọ̀ọ̀kan bá rìn nínú rẹ̀, àwọn ọmọ bá àwọn ṣẹ̀kẹ̀ǹgbẹ̀dẹ̀ náà rìnrìn àjò, àwọn tán fìyà jẹ nínú àwọn ṣẹ̀kẹ̀ǹgbẹ̀dẹ̀, ayé ọba wa mọ̀ wípé àwọn kan bẹ nínú àwọn ṣẹ̀kẹ̀ǹgbẹ̀dẹ̀, bọ́n ti ṣe dáa tó ní tán fojú wọn rí, tán fojú wọn rí nì. Àwọn tí ò dá nínú wọn, bọ́n ti ṣe rìn nìyí. Gbogbo ẹ̀ ní ọ̀jáde ìrìn bí kálukú bá ẹran ló fòfò níṣẹ́. Ẹni tí yóò jẹ̀dá yóò jẹ́ kọjá bí tẹ́ ẹran. Lẹ́yìn tẹ́ bá wò lórí YouTube, tẹ́ bá tó wò nínú ọ̀rọ̀ tó máa yẹ tó bá pàdé nínú ìwé tí bẹ́ẹ̀ àwọn ọmọ àrọ́mọdọ́mọ ẹ fọlọ́pàá gbé mi nífà wrongly, ẹ bà mí níṣẹ́ jẹ́ wrongly, ẹ threaten life mi, ẹ rán àwọn ọmọ sí mi ládùúgbò kan mọ́ bú mi. Sẹ́yìn kọ́ ni gbogbo táìmì àwọn kan gan fún mọ́ fẹnu sọ as alleged. Iná ló mú bọ́bọ́ ní canopy yẹn náà gbà náà. Òun náà retí pé wọ́n ní tó bá ti bú lọ́ba níkà, wọ́n gba 50,000. Òun náà sáré lórí gbé TikTok síwájú, ó bẹ̀rẹ̀ sí mọ́ bú mi nígbà náà. Ilé wá burú fún ẹ, àmọ́ lórí ìrìn àjò yìí tó wáyé gbogbo sí wá burú fún mi ni wọn ò tí ì fọ́ àwọn àga rẹ̀. Sóun ṣẹ̀ṣẹ̀ ṣe láńkáláńká kálẹ̀ káàkiri, wọ́n fọ́ àga rẹ̀, wọ́n tún fọ́ ẹsẹ̀ tó tún kù. Bloody idiots! Gbà mélòó la fẹ́ tó ṣe ilé ìdá tó wá dé ní ìṣẹ́ tó fẹ́ tó wá kọ́ àga nǹkan kẹ́ tó lọ kó lọ sọ́dọ̀ kábíyèsí, tó fẹ́ lọ rí gbowó lọ́dọ̀ rẹ̀. Kábíyèsí, ẹ má fọ́n tọrọ sísì é pín, ẹ má fọ́n ní kankan nínú wọn. Àwọn náà náà sọ pé olú ọ̀gbọ́dọ̀ da. Àwọn náà náà ti bẹ̀rẹ̀ sí máa bà wọ́n ní nǹkan jẹ́. Àwọn tó ń rán wọn níṣẹ́ pé ká mọ bú wa ń gbà náà, kan fún wọn lówó, kan fi wọn ò lè empower yín, wọn ò lè ṣe é. Ẹ lọ rí béèrè lọ́wọ́ ẹni tó tẹ̀lé wọn kálẹ̀ káyé, ọmọlé wa ní Yunusa, ọmọlé wa ní Yunusa. Ńgbà táwọn ò lè kó ṣọ́ọ̀bù rẹ̀ sí, wọ́n bá dá nǹkan rẹ̀ padà dì sí lẹ́nu ìgbà tó wọ́n pé kọ́ lọ rí jẹ́rìí ní kóòtù ní ìsìn, wọ́n tún bẹ̀rẹ̀ sí máa fowó fi tàn án dípò wọ́n fi tán láti pé wọ́n fẹ́ bá block ṣọ́ọ̀bù rẹ̀ padà, tí ó léyìn tó sì lórí gba ìgun ayérayé lórí àwọn ọmọ rẹ̀. Òun ti fẹ́ ṣe tiẹ̀, yóò jẹ lọ, yóò wá ṣe gbogbo, yóò wá ṣe kalẹ̀ fáwọn ọmọ. Ẹ lọ rí mọ jẹ́rìí èké, kẹ mọ wòrú ìyàtọ̀ lọ́ mọ ṣe fáwọn tí mọ jẹ́rìí èké. Ẹ̀yin fáwọn kankan lọ́ mọ jẹ́rìí èké nínú ìdílé wọn, ẹ̀yin wá sọ pé wà nítẹ̀ wà láì ẹni tí ń gbé kẹ mọ́ wọ kóòtù mi ò tí ì rí. Ẹgbọ́n kan tó sọ fún yín, mo fi Ọlọ́run bá búra fún yín pé tẹ lónìí tẹ bá ní kí Yunusa kó sọ̀kalẹ̀ pé kò ṣe mọ́, wàláhì tàláhì, ẹni tí ń pè síbẹ̀síbẹ̀, ẹni tí ń pè kẹ mọ́ wọ kóòtù, wàláhì tàláhì, mi ò tí ì rí. Nǹkan tẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ kó ṣẹlẹ̀ sí yẹn, tí kò bá ṣẹlẹ̀ sí látara mi, kọ́ lọ́ọ̀bá kọ́kọ́ mi níjà. But lórí all what it takes on this case tájọ ní pẹ̀lú yín látẹ̀yìnwá, gbogbo tó lọ́n bá fún mi lágbára láti ná láti pé kí n lè fi clarify ara mi, kí n lè bá fi wípé mo wẹ̀, mo yán kankan, wọ́n parọ́ mọ́ mi ni, àti gbogbo tẹ̀sán ọ̀mùtí ni kíní kankan ni, àtẹ̀yìn àtàwọn tẹ́ ẹ lò, àwọn náà lágbè, àwọn ni wọ́n gbé yín, àwọn láàgbé, àwọn náà mọ̀ sọ pé tó ń rán àwọn níṣẹ́ ni, àti ní audio tàwọn tó fẹ́ pé àwọn rán wa níṣẹ́ ni. Bẹ́ẹ̀ sì wá ní yọjú sí kóòtù, yóò sojú gbogbo ayé. Ẹ wà ní pé gbogbo ń tẹ́ ti fi gbogbo ọwọ́ àárọ̀ yín àtọ̀sán ṣe nígbà tó ti ń dọwọ́ ọ̀rọ̀ rẹ, tẹ́ ń ronú pé nígbẹ̀yìn tọ́da, ẹ dábòlẹ̀, ẹ bàjẹ́. Ẹ báwọn olórí burúkú kan bẹ nínú àwọn tó ń báwọn náà ń tẹ̀lé wa tán náà jọ ń ṣèyìn àyò lọ́ba ní kàdákùn mọ́ sọ̀rọ̀. Wàláhì, tẹ́ bá ti rí lónìí, aláàjì ò lè sùn, pension wọn ti high, ó ṣe kí ní àdẹ̀ nífẹ̀ẹ́ kú fún aláàjì nísìn mọ́ sọ̀rọ̀ mọ́. Nígbà náà mo ti rò pé wọ́n ti wà sí ṣe òkè ẹ sọ àní sọ̀rọ̀, ẹ sọ fún aláàjì náà kí aláàjì ẹ̀kọ́ gbà aṣọ lórí burúkú wọn lọ rí gbà nǹkan lọ́hùn ni wọ́n á máa kan èmi ibi ẹ mọ́ sọ̀rọ̀ mọ́, aláàjì náà fẹ́ bẹ́ẹ̀ kíní kankan kan. Ah, tẹ́ bá rí bí àwọn wọn ṣe sáré wá látòkè, kódà ó fẹ́ lè jáde ní òwò wípé aláàjì, mo ti wí fún yín o, ẹ jáwọ́ nínú ọ̀rọ̀ yìí o. Àgbogbo ẹ̀ torí náà lọ́ba níkà inú ilé gan náà wọ́n ti ní ká wọ́n ṣe àṣírọ́ ni. Irú ẹ̀tànjẹ náà ni wọ́n fi ń lọ rí bá kábíyèsí láàfin níjọ́ Sunday yìí pé nǹkan táwọn fẹ́ ṣe nìyí, káwọn bẹ̀bẹ̀. Ìjọ Monday wọ́n sì gbọ́ pé nǹkan sì tún ṣẹlẹ̀ ní Ìkòyí. Ẹ wá fẹ́ sọ pé ẹ lọ́wọ́ níbẹ̀. Èmi ò tẹ́rùkọ yín níbẹ̀, mi ò fi lé lórí pé dágbájá lọ́wọ́ à ń bẹ̀, but àjẹké lánàá ni ọmọ kú lónìí.
Lórí ẹ ti sọ pé fire for fire ni, ẹ jọ gbé pẹ́rẹ́ kíkà náà ni. Àwọn tí wọ́n ń tẹ̀ ránṣẹ́ kálẹ̀ káàkiri, ẹ ti rán àwọn èèyàn, rán àwọn èèyàn, rán àwọn èèyàn, wọ́n ti fail. Èyí tẹ́ tó lọ yìí gan náà, ẹ tún gbé, ẹ tún pọ̀yàn lọ ni. Ẹ tún lè sọ fáyé pé ẹ pọ̀yàn lọ ni, pé kò ṣeé dá lọ, kò ṣeé dá lọ. And I have given you options for long. Tẹkọ̀ tẹkọ̀ tẹ́ gbọ́. Ọlọ́ọ̀bá tí mo ṣèdájọ́ fẹ́dà yóò ṣèdájọ́ fún mi pẹ̀lú gbogbo yín lórí ìrìn àjò yìí. Ẹni tó bá ní mò ń ṣe torí ìfàsẹ́yìn ìlú Ògbómọ̀ṣọ́ ni, ọlọ́ọ̀bá kó fi ìyà rẹ̀ kó fi jẹ mí. Bí wọ́n máa ń ṣe torí ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ ni, àrọ́mọdọ́mọ mi, ìwọ Ọlọ́run jẹ́ kí wọ́n rí orí ibẹ̀ kán kán oúnjẹ. Ìwọ tó bá sì ní mò ń ṣe torí ìfàsẹ́yìn ìlú Ògbómọ̀ṣọ́ ni, tí kò bá rí bẹ́ẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀ wọ́n jẹ ìyà ọ̀rọ̀ tó sọ. Àrọ́mọdọ́mọ rẹ̀ wọ́n jẹ ìyà ọ̀rọ̀ tó sọ. Àyàfi tó bá jẹ́ pé láti inú ọkàn mi, deep depth of my heart, tó bá pẹ́ kìí ṣe pé mo bá dúró ti ìlú, mo dúró ti kábíyèsí, mo dúró ti òdodo lókù, mo sì tún dúró ti ẹ̀sìn. Kò sí, torí kò síbi kan tó ń gbé ti fi bọ ẹ̀sìn Islam jẹ́ nínú ìrìn àjò mi. Kò síbi kan tó ń gbé ti fi tarnish Christianity. Kò síbi kan tó ń gbé ti fi bú oníṣẹ̀ṣe. Kí kálukú ṣe tiẹ̀ ní lakum dinukum waliya din. Torí pé Ọlọ́run bá ti kìlọ̀ fáwọn mùsùlùmí, ẹ má ṣe bọ́ lọ́wọ́ bá wọn ni. Tẹ́ bá bú tiwọn, wọ́n bú títí yín, ara yín lè mọ́ gbà. So ẹ hùwà ni kí wọ́n fi bí yín léèrè pé irú kí lẹ̀ ń ṣe yìí, pé ẹ̀kọ́ ẹ̀sìn wa lọ́kọ́ wa, sẹ́sìn yín lọ́kọ́ yín, ṣé kò ní dáa káwa náà ká mọ̀ ṣe nínú ẹ̀sìn yìí? Bó ti ṣe rí nìyẹn. Kì í ṣe wípé bóyá alákatakítí wọ́n fi fipá agbára gbà yẹn pé tí ò bá ṣe kò lọ. So nídìí èyí, mo fẹ́ rọ gbogbo ẹ̀yin èèyàn kẹ́ lọ rí mọ̀ yín pé ọkùnrin tẹ́ wọ́n ní wọ́n ṣe wọ́n destroy nǹkan òjò ọmọ wọn náà ni kòtò tí wọ́n gbẹ́ kalẹ̀, iná náà lọ rí kó sí. Ẹ̀yin ará Èkó yìí, ìtàn tí ń bọ̀ o, àwọn tán ń pa sí ń pa á bọ̀ ó wà lọ́wọ́ mi o, á túnbọ̀ fi sọ o. Ẹ ti ṣàkóbá fún ìran yín náà látara Ghandi. Ó wá lè ṣe pé bọ́yọ̀bà míì lè dé kó ṣàánú yín kan ṣe dáadáa fún yín ní Ìkòyí, àmọ́ ẹ má fọkàn sí pẹ́ẹ́rì dáadáa kan ní Ìkòyí mọ́ báyìí. Bẹ́ẹ̀ gbàdúrà kí Ghandi ó kú ní ìsìn, kò ní kú ní ìsìn. Ọba míì tí bá ń bọ̀ yóò mọ bá ń tẹ́ ṣe pẹ̀lú bàbá àwọn tó lọ ni. Ẹ wàá wò bẹ́ẹ̀ wọ́n sọ fún pé Ìkòyí náà ẹrú lẹ fẹ́ lẹ sọ̀rọ̀ ayín dà, á ó padà tẹ́wọ́n padà tẹ̀yìn rì ni. Torí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ pé ẹ ti hu ìwà tó fi sọ pé ọjà ò lè hù nílùú yín mọ́ láéláé. Ìlú kan ń bẹ níwájú ọ̀dọ̀ yín báyẹn, tí ẹ̀ bá ń lọ sádáfìlà, tí ẹ̀ bá ti fẹ́ dá dáfìlà, orúkọ tí ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Aláparun nílùú yẹn ń jẹ́. Ìgbà tí gbogbo àwọn aráàlú yẹn tán parun tí ìlú tó dahoro, ibi iná padà tó lọ rí ṣe sọ tó ìlú sọ lórúkọ padà, ló fi bẹ̀rẹ̀ sí máa sọrí padà, ló fi ń dìlú padà, tán fi ń pè ní Kájọlà. Ìlú tán ń pè ní Kájọlà ní ìsìn, ẹ lọ rí béèrè wò dáadáa, Aláparun ni. Nígbà wọn pèlú láláparun, ṣé wọn parun? Bàtà ẹgbẹ́ àtẹ̀yẹ tó wà nílé àti wọn lókè, nígbà tí gbogbo bẹ̀rẹ̀ sí máa parun torí pé ó di fèrè tí kò sí nǹkan kan níbẹ̀ mọ́, wọ́n padà yí orúkọ yẹn padà. Ẹ̀yin gan náà ẹ padà yí orúkọ yẹn padà náà nílẹ̀ tó fi lè rí ìdíjókòó, torí pé ẹni tó ṣe àánú fún yín, tó fún yín lóúnjẹ, ẹ tún wá padà wá gé ní kàjẹ́. So báwo lè ṣe ní jìyà rẹ̀? Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.